Ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣeré ṣe dáadáa ni mo bá yín. Mo fẹ́ ẹ má bínú, kò ní pẹ́ rárá, ètò yóò ní eléyìí ò ní pẹ́ rárá. Mo fẹ́ fún yín ní update lórí ọ̀rọ̀ Tóbi. Tóbi tí mo sọ fún yín tí ọkọ ẹ̀ ń threaten pé wọ́n fẹ́ mú ọmọ lọ sí Cairo. Ṣe mọ̀ pé mo sọ fún wọn pé mo fún wọn di ọ̀la, but Ọlọ́run má jẹ́ kéèyàn dáràn. Bí mo ṣe ní mo fún wọn dọ̀la, àmọ́ ẹni tó ń wòyàn, àmọ́ ẹni tó ń ṣọ́yàn. So mo ní mo fún wọn di Monday. Bí mo ṣe ní mo fún wọn di Monday, àmọ́ ẹni tó ń ṣọ́yàn, àdẹ̀mọ́ ẹni tó ń wòyàn. Ọlọ́run má jẹ́ kéèyàn dáràn. So mo ti pe Met Police, wọ́n dẹ̀ ti lọ rí Tóbi, wọ́n dẹ̀ ti sọ nǹkan tí yóò máa ṣẹlẹ̀ sí ọ̀rọ̀ Tóbi. Mo kàn fi àsìkò yìí sọ fún àwọn family ẹ̀ pé ẹsẹ̀kẹsẹ̀ tí mo ti involve Met Police náà ti pè é, wọ́n dẹ̀ ti fún mi, wọ́n ti fún wa ní reference number, like card number náà máa ń pè é báyìí fún case ẹ̀. Wọ́n dẹ̀ ti lọ rí nílé. Mo sọ fún yín pé nǹkan máa ń work nílùú yìí. Àwọn ọlọ́pàá ti lọ rí nílé, wọ́n ti reassure ẹ̀, wọ́n dẹ̀ ti sọ nǹkan tó máa ṣe. So next phase tó bá di Monday, lára nǹkan tán ní kó ṣe yẹn, mo máa jẹ́ kan náà àwọn tó máa help ẹ̀ náà láti ṣe. But mo kàn fẹ́ kẹ́yìn èèyàn mọ̀ pé I'm talking about the case I handled lọ́sàn-án yìí, case tí mo ṣe lọ́sàn-án yìí tí mo ṣe, Tóbi tí ọkọ ẹ̀ sọ wípé ó fẹ́ mú ọmọ lọ sí Cairo kó lọ kọ́ Arabic. Ọ̀rọ̀ yẹn ni mò ń sọ. Mo sọ fún pé nǹkan tó bá ti involve ọmọdé nílùú yìí, wọn kì í fi ń falẹ̀. Ọlọ́run má dẹ̀ jẹ́ kéèyàn dáràn. Ó yẹ kí n escalate ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, but mo fi pé kí n fún wọn ní grace till Monday. But àwọn èèyàn tó tún jù mí lọ, tán ní experience jù mí lọ, sọ fún mi pé Ọlọ́run má jẹ́ kéèyàn réṣù. Téèyàn kan bá lọ escalate ẹ̀ lẹ́yìn mi, tó wá sọ pé mo mọ̀ pé ó involve ọmọdé, why tí mo ṣe keep quiet? Or kí nǹkan kan lọ ṣẹlẹ̀ sọmọ yẹn láàárín èní sí Monday, sí ìyá yẹn láàárín èní sí Monday, tí ó lọ di padà di wàhálà tán ní mo gbọ́, tán wá ní wọ́n wá lọ gbé show yẹn lọ fún wọn, wọ́n wá ní kí ló dé tí mi ṣe escalate, why tí mo ṣe ń láti dúró di Monday, ó lè di wàhálà sí mi lọ́rùn. So immediately tí mo ṣe show yẹn tán ní ọ̀sán, mo pe Metropolitan Police and wọ́n gba details ẹ̀, wọ́n gba tèmi náà, wọ́n dẹ̀ sọ wípé àwọn máa lọ rí. So kò ju bíi one hour lọ, Tóbi pè mí, ó ní wọ́n ti wá rí òun nílé. So àwọn ọlọ́pàá ti lọ rí nílé, ó dẹ̀ ní wọ́n ti gba gbogbo nǹkan tó yẹ kí wọ́n gbà lọ́wọ́ òun, wọ́n dẹ̀ ti sọ fún àwọn nǹkan tó máa ṣe. Lára àwọn nǹkan tí wọ́n sọ fún náà, èmi náà máa wà involved, but the first step tó yẹ ká take, òun láti take yẹn. Mo sọ fún yín pé kò ní lọ, ọmọ yẹn dẹ̀ máa wà protected nílùú yìí. Wọn kì í fi ọmọ ṣeré nílùú yìí. So mo ní pé kí wá fún ẹ̀yin èèyàn ní feedback ní kó má dàbí pé ẹnu tó máa máa pé ó kàn máa mẹ́nu. Mo lè má ní agbára láti ṣe anything nílé, but níbí báyìí, ìwọ obìnrin, má jẹ́ kí ọkùnrin kankan halẹ̀ mọ́ ẹ, má jẹ́ kí ọkùnrin kan sọ wípé ńbo ló máa gbà pẹ̀lú ọmọ ẹ, but má wá capitalize on that kó wá fi wá máa misbehave sí ọkọ àbí kó máa fi ìrùfọ́n náà. Ìwọ ọkùnrin náà, má jẹ́ kí ẹnì kankan sọ fún ẹ pé o ò lè ní help. Tó bá mọ̀ pé wà lórí right ẹ, tọkùnrin obìnrin kan bá ń fẹ́ máa terrorize ẹ, má help wà fún ẹ, ó máa wà protected, òun náà ní right sí gbogbo nǹkan. But especially ibi tó bá ti tí ọmọdé bá ti wà nílùú yìí, àfi obìnrin tí ò bá fẹ́ kí ọkùnrin kó ṣe responsibility ẹ̀ lórí ọmọ. Ọkùnrin tó bá fẹ́ gbé inú ìlú yìí tó dẹ̀ bímọ, tó wà sure pé wọ́n ló bí, ó máa ṣe responsibility ẹ̀, àfi tóbìnrin yẹn bá kọ̀ fẹ́ gbójú. So ibi tó wà yìí, ibi tí ọ̀rọ̀ yẹn dé dúró sí, the second phase máa happen níjọ́ Monday, or mo tiẹ̀ ráyè nísìn láti bá follow up case yẹn. But number one, police ti lọ rí Tóbi nílé. Gbogbo ẹ̀yin family Tóbi, ẹ wà rest assured, kò sí nǹkan tó máa ṣe Tóbi. Tóbi is fine. Tóbi is not coming back to Nigeria. Nothing is going to happen to Tobi and the child. Ìyá ọmọ yẹn go lọ sí Cairo, so ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ọlọ́pàá ti lọ rí Tóbi nílé. Bóyá kakọ̀ gbóòórùn Tóbi kí gbogbo yín gbọ́, kó má dàbẹ̀ ni pé bóyá mo kàn ń sọ àṣẹ ni. Ń bọ̀. Hello, Tóbi.
Ó dàbẹ̀ ni pé mo wà live, so mo láti jẹ́ káwọn èèyàn mọ̀ feedback pé ọlọ́pàá ti wá. Kí ló ṣẹlẹ̀ lénìí láftà tá a ṣe show yẹn tán?
Ok, kò gbà, àwọn ọlọ́pàá wà ní, kò sí nǹkan kan.
Mo kàn fẹ́ kán mọ̀ pé case yẹn ti wà lọ́dọ̀, mo fẹ́ kán mọ̀ pé ìgbà tán dọ́dọ̀ ẹ̀, kí náà sọ, báwo náà ṣe sọ pé àwọn gbọ́?
Ẹ, wọ́n ní wọ́n pe àwọn. Wọ́n ní wọ́n pe àwọn ní pé káwọn wá. So wọ́n wá, wọ́n rà pé wọ́n investigate wa lọ́tọ̀ọ̀tọ̀. Ọmọ mi dúró nísàlẹ̀, ọkùnrin kan attend ọmọ mi nísàlẹ̀, obìnrin kan lọ attend tèmi lókè. Bẹ́ẹ̀ ni mà. So bọ́dẹ̀ ṣe béèrè náà ní àlàyé tí ẹni kì í ṣe náà ni pé bàbá ẹ̀ pé ó fún wa ní stress. Ó ní kí gbọ́mọ padà sí Nàìjíríà, pé òun fẹ́ mú lọ sí Cairo láti lọ láti lọ ka Islamic kankan.
Now ṣe That is it.
So àlàyé tí mo ṣe ní ìsọjù yẹn lọ.
Now
So ló fi wá
ṣé wọ́n rí aṣọ yín? Ṣé wọ́n rí aṣọ ẹ pé kò sí nǹkan kan tó máa ṣe ẹ́?
Yeah, wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ló fi fún mi láwọn nọ́mbà sí.
Hey, hey, no, no, má open up. Wọ́n ṣàrí aṣọ ẹ pé kò sí nǹkan tó máa ṣe, àbí?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ṣé o feel
Bẹ́ẹ̀ ni, but wọ́n ní pé tẹ́nìtì bá ṣẹlẹ̀, wípé ká make call, ká call àwọn.
Ok, kí náà dẹ̀ tún sọ? Ó dà pé ní pé wọ́n sọ pé tó bá gbúrú ẹ̀ pínpín.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní tí má gbúròó pínpín, pé tá a bá rí traces láround wa, wọ́n ní ṣé kò mọ address, ṣé kò mọ anything nípa wa, pé but tá a bá rí anywhere around us, wípé ká pè immediately.
Ok. So mo kàn ní pé kò rí aṣọ àwọn èèyàn ẹni lé ni pé Ṣé wọ́n dẹ̀ sọ fún ẹ pé kò sí nǹkan tó máa ṣe ọmọ ẹ, pé kò fọkàn balẹ̀?
Yes, ma. Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni, wọ́n ní ká fọkàn balẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ok, nǹkan tí mo kàn fẹ́ gbọ́ lẹ́nu ẹ̀ nìyẹn. Ó ṣe.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ mà. Thank you very much ma. Ọlọ́run á nífẹ̀ẹ́ yín mà.
Yeah, God bless you.
Ẹ ṣé, mo dúpẹ́ mà.
All right, yeah. Mo kàn fẹ́ káwọn family ẹ̀ mọ̀ pé kò sí nǹkan kan tó máa ṣe Tóbi, pé system ń work ń bí. Tó bá ti mọ̀, tó bá di Monday nsìn, á take next step. Ọmọ yẹn máa wà protected, kò sí nǹkan tó máa ṣe ọmọ yẹn. Ẹ̀yin family Tóbi, Tóbi is not coming back to Nigeria. Ọmọ yẹn náà ò lọ sí anywhere, honestly. Ẹ dẹ̀ lọ fọkàn balẹ̀. Àfi tá a bá rí bọ̀bọ̀ yẹn nílùú, tá a bá rí bọ̀bọ̀ yẹn nílùú, ó máa take responsibility ẹ̀ lórí ọmọ yẹn. Ìsídà kó déédéé ẹni tó bá mọ̀, ẹ̀yin family, ẹ̀yin aláàjì tó mọ̀, ẹ tètè pé kẹ́ ẹ bá sọ̀rọ̀ wípé nǹkan kí nǹkan tó bá máa ní láti máa fún ọmọ yẹn, kó máa fún, kó máa ṣe responsibility lórí ọmọ yẹn, bóyá weekly, bóyá monthly. Otherwise, tí a bá ti bẹ̀rẹ̀ processing lórí ẹ̀, wọ́n máa máa yọ nǹkan tó lẹ́tọ̀ọ́ láti ṣe fún ọmọ yẹn from the source, from owó ẹ̀, from salary ẹ̀ ni. So ibi báyìí ò kì í ṣe ìlú tí bàbá máa lóun bímọ, òun ò look after mọ́, àfi tí ìyá yẹn bá kọ̀ fẹ́ filẹ̀ pé kó má ṣe anything. Àfi tó bá kọ̀ fẹ́ filẹ̀, o lè má sanwó ilé, o lè má san, but owó ọmọ tó yẹ kó ọmọ gbà lọ́wọ́ ẹ̀, wàá ṣe. So ẹ̀yin family Tóbi, Tóbi wà òkè, ọmọ yẹn ò dẹ̀ wá sílé, má yẹn dẹ̀ máa ṣe ẹ̀tọ́ ẹ̀. Tó bá dẹ̀ tún súnmọ́ Tóbi, a ní gbúrò wàhálà o. Ọ̀rọ̀ yẹn ti di ọ̀rọ̀ ìjọba báyìí. Ní tí mo ní kí wá fún ẹ̀yin èèyàn ní update nìyẹn. Ẹ kálẹ́. Ẹ má gbàgbé o, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ṣe owó nọ́pa, libido booster fún obìnrin àti fún ọkùnrin, ẹ má gbàgbé, ẹ pé Ṣínà sórí 07025313001, 07025313001. Tó bá di lọ́la, màá ṣe abala dilators ní agbára Ọlọ́run. Ẹ kálẹ́.